Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú nínú tí dókítà wa bá wa sọ lówùúrọ̀ tòní. Ọlá ní kí ẹ tún darapọ̀ mọ́ bí ó ṣe mọ mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́ wa. Abala tó kù náà ni abala bó ṣe ń lọ, níbi tí a ti mọ̀ ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a sì mọ̀ ní àlejò nílé agbára tó máa ń bá wa yànnàná rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé gbogbo ọjọ́ ọjọ́rú tó ní ṣe pẹ̀lú ìdílé nípasẹ̀ ìgbéyàwó, ó ní tí a mọ̀ ń gbé yẹ̀wò láàárọ̀ tòní. Àlejò wa ti wà pẹ̀lú wa nílé agbára. Kí ni tí a fẹ́ wò láàárọ̀ yìí? Òun náà ni àwọn nǹkan tí ó yẹ kí a mọ̀ fúrúgbìn lásìkò ìbádọ́rẹ̀ẹ́. Gẹ́gẹ́ bí ohun tí àlejò wa máa sọ pé gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, àsìkò ìbádọ́rẹ̀ẹ́ òun náà ni gbogbo ẹ̀ tí ó ti mọ̀ ń bẹ̀rẹ̀. Òun ló fi wá tó fẹ́ wo àkórí yìí pé kí ni àwọn nǹkan tó yẹ ká mọ̀ fúrúgbìn gan lásìkò ìbádọ́rẹ̀ẹ́ ọ̀hún. Àlejò wa tí wọ́n sì wà pẹ̀lú wa, àwọn náà ni arábìnrin Tèmítọ́pẹ́ aya Ọlájẹ́ngbèsì. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú.
Ẹ kú ojúmọ́ àlejò wa, ẹ káàbọ̀
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé olóòtú.
sórí ètò.
Gẹ́gẹ́ bí n tí a fi mọ̀ nígbà tí mo rí àkòrí, a ti sọ oríṣiríṣi àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ìgbéyàwó, yálà bóyá ìbádọ́rẹ̀ẹ́ ni, ṣùgbọ́n eléyìí tún fẹ́ ṣe mí bákan pé àwọn nǹkan tó yẹ ká mọ fúrúgbìn, ṣé àwọn nǹkan míì tún wà tó yẹ ká mọ fúrúgbìn tó gbà tí Ẹ̀tọ́ ẹ̀gbọ́n
Á dáko ni. Tá bá ti wà nínú ìbádọ́rẹ̀ẹ́, á lọ dáko.
Ìbádọ́rẹ̀ẹ́.
Ṣé oko la fẹ́ dá ni àbí
Èso?
Kò yé wa.
Àti a ní láti dá oko rárá. A kàn fi ṣe àkàjúwe bẹ́ẹ̀ yẹn ni pé ká lè kí nǹkan tá a fẹ́ sọ kó lè yé wa dáadáa. Then àwọn olóyìnbó sọ pé the right seed to sow during courtship. Tá a bá yí sí èdè Yorùbá ni àwọn tó yẹ ká máa fúrúgbìn. Ṣé o pé ẹni tó bá ti fúrúgbìn ló máa ń kórè? Ẹni tí ò fúrúgbìn kò lè kórè. Lásìkò òjò tí àwọn àgbẹ̀ tán lọ sóko, wọ́n á ṣán oko, wọ́n á ní wọ́n kó oko kúrò, wọ́n ṣe ẹ̀gẹ́ àmì wọn, ẹlòmíì á gbin ẹ̀gẹ́, ìmíì á gbin iṣu. Tó bá tún yá, wọ́n á tún ní wọ́n fẹ́ lọ roko sí. Tó bá tún yá, wọ́n á ní wọ́n fẹ́ lọ fi ìbóyá èdò àbí nǹkan, wọ́n fẹ́ lọ fi sílẹ̀ igi tí okùn iṣu máa lọ́ mọ́, wọ́n á tún lọ ṣe, wọ́n á tún lọ ró. So, béèyàn bá ṣe tún ṣe sí ló ṣe máa kó èrè ẹ̀ sí. Téèyàn bá dá oko ẹ̀gẹ́ àbí àgbàdo tí ò bá roko sí, á bá ń bẹ̀. Ẹni tó roko sí tiẹ̀ lóòrèkóòrè, á bá ń bẹ̀. Wọ́n á ní à pé ẹ̀gẹ́ yẹn bá dẹ̀ ṣe, wọ́n á ní igbó ló pa á, torí pé ó fúrúgbìn bọ̀ kò bójútó, so kò lè kó èrè tó dáa. Ṣùgbọ́n ẹni tó bá ti fúrúgbìn, òun ló máa ká. Èèyàn ò lè gbin ọsàn kó lóun fẹ́ ká ọ̀gẹ̀dẹ̀. Èèyàn ò lè gbin ẹ̀gẹ́ ńsìn kó ní tóun bá débẹ̀ iṣu ni pé ìyanu gbúdọ̀ ṣẹlẹ̀, àfi tó bá fẹ́ ṣe pé ó ṣe àlùpàyídà nìkan. So ohun tí ènìyàn bá ti fúrúgbìn, òun ló máa ká. Tí ènìyàn bá fẹ́ wọ ní ìgbéyàwó, bó bá ṣe ṣe é sí àwọn bó bá ṣe tẹ́bùsù ẹ̀ wàá ṣe òun wá ṣe sùn sí. Tẹ́lẹ̀ ní pé bó bá ṣe jókòó ni wà bẹ́ẹ̀ ní fọ́tò, ṣùgbọ́n sìn kò rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n á ti yí padà, wọ́n á ti foríṣiríṣi nǹkan sí. Ẹlòmíì ò tiẹ̀ ní dàbọ̀ nínú fọ́tò á ti dà. Ṣùgbọ́n béèyàn bá ṣe tẹ́ ibùsùn ẹ̀ láṣẹ bá bẹ́ẹ̀ láṣẹ sùn sí. Òun ni pé téèyàn bá fúrúgbìn ní àsìkò ìbádọ́rẹ̀ẹ́, òun ló máa ká tó bá dé nínú ìgbéyàwó. Àkọ́kọ́ ni pé kéèyàn fúrúgbìn àdúrà ní àsìkò ìbádọ́rẹ̀ẹ́, kó má kàn ṣe pé bóyá àdúrà, kò sẹ́ni tí ò kí ń gbàdúrà. Ọ̀nà tá a fi ń gbà ló yàtọ̀. Ọ̀nà tí mùsùlùmí ń lò yàtọ̀ sí ti onígbàgbọ́. Gbogbo wa láwọn là ń gbàdúrà. Àwọn ẹlẹ́sìn àbáláyé gan máa ń gbàdúrà, ṣùgbọ́n bóníkálukú ṣe ń gba tiẹ̀ ló yàtọ̀. Ohunkóhun tí ènìyàn bá mọ̀ láti lè fi gbàdúrà, kó gbà lásìkò ìbádọ́rẹ̀ẹ́, kó lè fún irúgbìn, kó wo gbogbo ilé wọn pé kí ló ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn tó ti ń ṣèyàwó nínú ilé àwọn, kí ló ń ṣe, irú ìgbé ayé wo ni bàbá àti ìyá òun ń gbé, irú ìgbé ayé wo ni gbogbo àwọn obìnrin ní ìdílé ìyá òun ń gbé, ìdílé bàbá òun, báwo ni ayé bàbá òun ṣe rí, báwo ni tàbúrò lọ́kùnrin ṣe rí, tàbúrò lóbìnrin, ẹ̀gbọ́n lọ́kùnrin báwo ló ṣe rí, bàbá ńlá bàbá. Bíbélì sọ wípé àwọn bàbá ló jẹ èso, ṣùgbọ́n eyín ń kan àwọn ọmọ. Àwọn bàbá yẹn gan ti kú. Ẹlòmíì, àwọn ogun tó ń jẹ ẹlòmíì, àwọn ẹ̀gún àtìrandíran ni. Wọ́n á ní ó ti, wọ́n á ní ẹlòmíì àti jayé àtìrandíran ọmọ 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 ẹ̀ bí ìran kẹrin kẹjọ àti jẹ́ máyé. Ó lè jẹ́ nípa pé a fẹ́ fi ipá wówó, a fẹ́ lókìkí. Gbogbo wa la máa wo àwọn oríṣiríṣi eré lórí móhùnmáwòrán. Àárí ẹlòmíì tó yẹ pé wọ́n á ní pé kò sí ògo lára ẹ̀, wọ́n lè ní ti ìran ọmọ ọmọ ẹ̀ kẹta kẹrin á ní kàn gbà fóun. Irú àwọn ọmọ yẹn tí wọn ò bá kíyèsára tán bá máa wáyé, ìmí àkàn wáyé lásán ni, wọn ò ní ní ìwúlò, torí pé àwọn kinní yẹn ti wà látilẹ̀. Ẹlòmíì ó ti ṣẹ̀ débi pé Ìran kẹjọ ẹ̀ tó ń bọ̀, wọn ò lè ráàánú gbà àfi tán bá tiraka, tán gbàdúrà gan. So gbogbo orú nǹkan mẹ́rin ló máa ń ṣẹlẹ̀ tó bá ti wá di bí àsìkò ìgbéyàwó. Èèyàn á jókòó, á wò dáadáa. Obìnrin á wò pé irú ayé wo nìyá òun gbé, ṣé kò ń ṣe àdágbé àdásọ̀? Nígbà tí ìyá òun kọ́kọ́ ní ọkọ tó ń bí àwọn, báwo ni bàbá àwọn ṣe ń ṣe? Gbogbo ẹ̀ lẹ́yìn èèyàn máa ṣe ìwádìí, á lè mọ bá ṣe gba àdúrà lórí ìgbéyàwó tiẹ̀ pé ogun tó ń jà wọ́n nílé wa o, Olúwa má jò jà mí. Ṣùgbọ́n níṣe ni ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ọkùnrin náà wò ó, bóyá ọkùnrin ó ti wò pé mọ́mì òun ló ń gbé bùkátà nílé àwọn, àbúrò dádì ẹ̀ tó jẹ́ ọkùnrin, ìyàwó tiẹ̀ náà ni, ẹ̀gbọ́n dádì ẹ̀ náà, ìyàwó tiẹ̀ náà ni. Ṣé mọ̀, ó ti fẹ́ jẹ́ pé kinní yẹn ti ń jọra wọn, ó ti ń di ẹ̀gún ìdílé. Á tètè máa fi àdúrà yẹn, á fi wó ìwó náà palẹ̀. Èèyàn á break àwọn yokes wọ̀nyẹn. Àsìkò yẹn lèèyàn máa máa gbà á. Ẹni tó o fẹ́ lọ fẹ́, wàá wo bí ìdílé wọn náà ṣe rí dáadáa, nítorí pé ìdílé míì wọn ò dúró nílé ọkọ, ìdílé míì obìnrin ò ń bá wọn gbé. Àwọn ní ibẹ̀ yẹn ló ti lọ lọ́kọ, obìnrin ò dúró nínú ilé wọn, kó o mọ̀ tẹ́lẹ̀ kó tó ṣe ni. Èmi wọ́n ní nídìílé wọn, wọ́n ń pe kinní kan ní àbísínwín.
Tó.
Wọ́n ní tó bá ti bímọ, ìyá yẹn lè kàn ó lè ṣe kinní yẹn fún bí oṣù bíi mélòó kan. Ó ń ṣẹlẹ̀ o, ó wà dáadáa. Á tètè wò tó bá tẹ́ lọ́rùn. Tó bá jẹ́ pé ó tẹ́ lọ́rùn, wọ́n lè jọ gbà pé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe, jẹ́ ká fi àdúrà ṣe. Wọ́n dẹ̀ lè gbàdúrà kọ́ Ọlọ́run gbọ́ àdúrà wọn. Tán bá gbà dójú àmì, kóun má ní kábísínwín má ṣe. Àsìkò ìbádọ́rẹ̀ẹ́ yẹn kì í ṣe àsìkò tó yẹ ká máa ṣe ohun tí ò yẹ ká ṣe. Àwọn ohun tó yẹ ká ṣe ni ká fojú sí, ká farabalẹ̀. Gbogbo ohun tá a fẹ́ máa jí ṣe yẹn, táwọn èèyàn máa ń wò pé ó dáa yẹn, tán bá wọlé, á sú wọn, wọ́n á ṣe é, kò ní sẹ́ni tá a bí wọ́n. Ṣùgbọ́n àsìkò ìbádọ́rẹ̀ẹ́, wọ́n á jọ wò ó dáadáa, ní ibo ló yẹ ká dojú àdúrà kọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí dojú àdúrà kọ. Obìnrin á bẹ̀rẹ̀ sí ní máa gbà gbogbo agbára tó ní káwọn obìnrin má máa dúró nílé ọkọ nílé àwọn, òun fẹ́ kó dórí òun kó bàjẹ́. Á gbà gbogbo agbára tó ní pé kóbìnrin kọkùnrin má máa rọ́wọ́ yọ ní ìdílé ìyàwó tó ń ja àwọn, tó ń ja bàbá àwọn, ó ti rí gbogbo ẹ̀, ó ti wò ó dáadáa, á gbà. Wọ́n á fi ìgbéyàwó àwọn méjèèjì, wọ́n á fi lé ọwọ́ Ọlọ́run. Wọ́n á fi iṣẹ́ tó ń fẹ́ máa ṣe lé Ọlọ́run. Ilé tó ń fẹ́ máa gbé, wọ́n á fi lé ọwọ́ Ọlọ́run. Àwọn ọmọ tí wọ́n tiẹ̀ tí ì bí, wọ́n fi lọ́wọ́ Ọlọ́run. Olúwa, àfi ọmọ tó máa fún wa ní ìdààmú. Níṣe ni àwọn obìnrin mọ̀ pé lásìkò oyún ló yẹ kán ti máa pàṣẹ ìrọ̀rùn sínú ayé àwọn ọmọ wọn. Wọ́n á gbọ́wọ́lé ikùn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa pàṣẹ. Bíbélì sọ pé ọmọ aláṣẹ ni wá. Wọ́n á gbọ́wọ́lé ikùn yẹn, wọ́n á sọ ohun tó dáa sínú ọmọ yẹn. Kò tí ì wá sáyé o, ṣùgbọ́n ń gbọ́. Wọ́n á pàṣẹ yẹn pé mi ì fọ́mọ tó máa fún mi ní ìdààmú o. Wọ́n á ti máa sọ lásìkò ìbádọ́rẹ̀ẹ́. Àsìkò ìbádọ́rẹ̀ẹ́ náà ti máa sọ pé Olúwa, tó bá jẹ́ pé ẹni tí mò ń bá rìn gan kọ́ ni ẹni tí àjọ máa rìnrìn àjò ìgbéyàwó yìí, kọ́ képe yẹn àkòdé, mi ò fẹ́ gbé egun eléegun. Obìnrin á máa gba tiẹ̀, ọkùnrin á máa gba tiẹ̀. Ohun gbogbo èyí tó bá yẹ ká ṣiṣẹ́ sí àṣe, èyí tó bá yẹ ká wò àwò, èyí tó bá yẹ ká fi àdúrà ṣe, ká má máa gbé ti àdúrà fún ìmíì, ká má gbé ti àfojúsùn sí ti àdúrà, ká má gbé sí ara wọn. Oníkálukú ló níṣẹ́ tiẹ̀ tó ń ṣe. Wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní fi àdúrà, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní fi àdúrà yẹn wò. Ìyá ẹ̀, ojoojúmọ́ ni bàbá ẹ̀ máa nà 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 tí ò bá kíyèsára. Kò sí bí ènìyàn ṣe lè ṣe tó. Ohun tó ṣẹlẹ̀ sí bàbá yẹn á mú kan lára wọn mọ́. Ohun tó ṣẹlẹ̀ sí ìyá á mú kan. Ó lè mú gbogbo wọn gan, ṣùgbọ́n àwọn kan lè rá àánú gbà káwọn tètè mọ̀ bọ́n ṣe ń gbàdúrà. Ìyá náà dẹ̀ máa gbà á ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Olúwa, ẹ mọ̀ àwọn obìnrin tẹ́ bá lọ sílé ìjọsìn, ẹ máa róbìnrin tó máa sọ pé ìyà tó ń jẹ nílé ọkọ, kọ́lọ́run má jẹ́ kọ́mọ òun jẹ. Gbogbo obìnrin ló ń gbà náà, ṣùgbọ́n ọmọ kan á fẹ́ rí fìrífìrí ẹ̀. Ọmọ kan á fẹ́ rí fìrífìrí ẹ̀. Ẹni tó jẹ́ pé àwọn mẹ́rin nìyá wọn bá ìyá wọn bí, ọmọ kan, bàbá kan, ọmọ kan, bàbá kan. Àyàfi kí àwọn ọmọ yẹn fi àdúrà jagun o, káwọn lè bí méjì fún ọkùnrin kan. Tán ò bá múra, ẹ̀gún yẹn á fẹ́ ràn wọ́n. Àsìkò ìbádọ́rẹ̀ la máa bẹ̀rẹ̀ sí ní máa gba gbogbo irú àwọn àdúrà yẹn.
Tá bá tún wá ti ní àfojúsùn pé, "Ah, ìgbà báyìí la fẹ́ ṣe ìgbéyàwó," wọ́n á tún wá jọjọ, wọ́n á máa fi ìgbà yẹn sí ọwọ́ Ọlọ́run pé, "Olúwa, èyí tá a rò, má jò ó bá èyí tá à ń rò jẹ́." Àsìkò ìbádọ́rẹ̀ẹ́ eléyìí á ti bẹ̀rẹ̀ sí ní máa gba àdúrà yẹn. Tán bá ti wá wọnú ìgbéyàwó yẹn tán, ohun gbogbo á wá máa lọ déédéé, torí pé wọ́n ti kọ́kọ́ fi sí ọwọ́ Ọlọ́run, wọ́n ti gbà á, wọ́n ti bà àwọn ègún kan jẹ́, àwọn ègún àti ìrandíran. Wọ́n ti sọ fún Ọlọ́run pé, "Olúwa, ṣàánú mi, má jẹ́ n jìyà ìmọ̀dí. Ibi tí àwọn baba ńlá mi ti ṣẹ̀, àwọn ìyá ńlá mi, Olúwa, má jẹ́ n jẹ́. Ogun tó ń ja ìdílé wọn kó dórí àwọn, kó dópin." Wọ́n á ti gbọ́ gbogbo àwọn àdúrà yẹn. Ìyẹn ni pé wọ́n so èso àdúrà, wọ́n fún irúgbìn àdúrà. Tán bá wá wọlé, wọ́n wá ká èrè ẹ̀, nítorí pé Ọlọ́run lè ní ẹni tí ènìyàn ń ké pè ní ìkọ̀kọ̀ tó ń san fúnni ní gbangba.
Bẹ́ẹ̀ni.
Ah, wọ́n ní, "What a perfect couple." Kò sí perfect man o, kò dẹ̀ sí perfect woman. A kàn gbogbo wa, a kàn ń gbìyànjú ni, à ń tiraka ni. Perfect marriage ò dẹ̀ sí. Perfect couple, two people ló máa ń wà, wọ́n á wá match together, marriage yẹn á dẹ̀ pé ó perfect, torí pé kí ni? Wọ́n ti ń gbàdúrà yẹn láti tẹ̀lé láti lẹ̀. Irúgbìn kan nìyẹn téèyàn lè fúrúgbìn. Ìkejì ní ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́ ni, tó bá ṣe jẹ́ pé ẹ̀sìn tó ń ṣe o, wọ́n ní nǹkan kan tó ń pè ní bíi ìtọ́sọ́nà tó ń lò, kó bẹ̀rẹ̀ sí ní máa kà á. Gbogbo ẹ̀ náà, Ọlọ́run náà ni gbogbo ẹ̀dá. Kó bẹ̀rẹ̀ sí ní máa kà á. Nípa kíkà èyí, á mọ ojúṣe aya. Obìnrin á mọ̀ pé ojúṣe mi lélẹ̀ gẹ́gẹ́ bí obìnrin nínú ilé. Ọkùnrin á mọ̀ pé ojúṣe mi ni pé kí n nífẹ̀ẹ́ ìyàwó mi. Á bẹ̀rẹ̀ sí ní máa kà á, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo àlàyé nípa ìgbéyàwó pátá ló wà nínú ìwé mímọ́. Mi ì mọ̀ tàwọn ẹ̀sìn tó kù o, ṣùgbọ́n nínú Bíbélì tí gbogbo wa ń kà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ibẹ̀ láti rí ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín. Wọ́n sọ fún wa pé Sarah, ìyá ńlá wa gan, "Olúwa mi" ló ń pe ọkọ ẹ̀ nígbà yẹn. Ibẹ̀ láti máa rí gbogbo ẹ̀. Ibẹ̀ lọkùnrin á ti mọ̀ pé òun láti fẹ́ràn ìyàwó òun, òun láti máa fi òye bá gbé gẹ́gẹ́ bí ohun èlò aláìlágbára. Ibẹ̀ láti máa rí pé Ọlọ́run sọ nínú ọgbà Édẹ́nì pé kò dáa kí ọkùnrin náà kí ó nìkan máa wà, òun á dá olùrànlọ́wọ́. Sọ ọkùnrin á ti lè mọ̀ pé ẹ̀ẹ́n, olùrànlọ́wọ́ mi ni ìyàwó mi jẹ́ fún mi. Ìyàwó á ti mọ̀ pé òun olùrànlọ́wọ́ lòun jẹ́ fún ọkọ òun. Nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run yìí ní gbogbo òye àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe máa máa yé wọn. Ìyẹn ni pé wọ́n ń fún irúgbìn ọ̀rọ̀ Ọlọ́run. They are sowing the seed of the word of God. Wọ́n á ti mọ̀ yẹn. Àwọn míì tán tún lè gbìn, tán lè fúrúgbìn, òun ni faithfulness.
Òótọ́.
Òótọ́. Yorùbá ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní iyì ọmọ ènìyàn. Faithfulness, kán lè sọ wípé ìlú báyìí ló wà, ibẹ̀ ló wà. Àsìkò ẹni wà ti mọ̀, àsìkò ìbádọ́rẹ̀ẹ́ ni. Kò ń ṣe pé ó ṣe kílé tó ń parọ́ bẹ́ẹ̀, kò ní fẹ́ mọ́ àti bá ti ṣègbéyàwó a máa yí padà, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, òun ó máa ṣòótọ́. Rárá o, kó bẹ̀rẹ̀ sí ní fúrúgbìn lásìkò yẹn. Àá lójú kan làdá òun ní pé tó bá sì tó lójú méjì ìdá ni. Èmi à ní títí di alẹ́ tó ń bá fẹ́ ṣe bar chief àwọn ọkùnrin, pé ijó ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ máa fún gbogbo wọn ní red card, gbogbo àwọn obìnrin yẹn, pé èyí tóun fẹ́ fẹ́ yẹn, lágbájá yẹn ni ààyò òun. Alẹ́ kìíní bẹ́ẹ̀, àwọn ìmí àti sọ pé lálẹ́ yẹn gan àwọn àjọ wà papọ̀, ṣùgbọ́n lẹ́yìn alẹ́ yẹn ó ti tán. Irọ́ ni o, a sì máa jírí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. If you want to be faithful in your marriage, start sowing the seed during the courtship. Kò ń ṣe kákàn wá pẹ̀lú àkàn wá pẹ̀lú ipá bẹ́yẹn. Wọ́n á lè sọ pé kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ nígbà tá a bá wò dáadáa. Tí àwọn olólùfẹ́ ètò bá ń bá mi lọ, mo ṣì ń tẹnumọ́, màá dẹ̀ máa tẹnumọ́. Kò sí bó ṣe lè dínbọ́ tó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá tẹ̀ jẹ́ pé òkè o, òkè báwọn àwọn tá a ti ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ fún ìgbà àkọ́kọ́ lónìí, téèyàn bá gba àdúrà dáadáa, tó ti mọ̀ pé nínú àsìkò ìbádọ́ òun láti fún irúgbìn àdúrà, kó ń gbin àdúrà, tó bá ń gbìn, àwọn ìpamọ́, àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó máa máa ṣàfihàn, tọ́lọ́run á máa fi hàn, tá kàn máa mọ̀. Ó kàn lè ka red handed kó má lè lọ. Wọ́n á ní ṣé ọ̀ràn ọwọ́ ló ti mú àbí ọrùn ló bá ti mú, kò ní lè jábọ́, torí pé ó ti ń fún irúgbìn àdúrà. Àwọn àṣírí yẹn á wá máa tú sí lọ́wọ́, á máa wò pé ẹ̀ẹ́n, òun rò pé ẹni yìí ni, òun mọ̀ pé ńṣe la mọ̀ pé àdúrà lágbára gan. Ó máa ń tú ogun, ó máa ń tú ènìyàn sílẹ̀ nínú ogun, ó dẹ̀ máa ń fi àwọn àṣírí ìkọ̀kọ̀ hàn.
Àwọn secret yẹn kọ́kọ́ máa wà revealed ni. A máa rí i pé òun rí, wọ́n lè sọ fún un àbí kóun fúnra rẹ̀ rí, á ṣàmọ̀ pé lọ́nà kan àbí ìkejì òun ṣàmú lọ́rùn ọwọ́, torí pé ó ń so èso àdúrà. Kò kàn wé pé, "Ah, after all, she's learned, she's a graduate like me, ó ṣiṣẹ́ dáadáa, white collar job ló ń ṣe, wọ́n sanwó ẹ̀ dáadáa." Ìyẹn nìkan kọ́ o, ara ẹ̀ náà ni, ṣùgbọ́n kò ń ṣe ìyẹn nìkan o. And the guy is cute, ó handsome, ó wà loyal, ó wà faithful, ó ń gbowó dáadáa, torí ẹlòmíì tó bá ka ohun tó fẹ́ báyìí, ẹ wò pé táyà fi parí eléyìí ò lè kó lè bàbẹ́. Àwọn òfin yẹn ti pọ̀ jù. Á wá fi tàdúrà sí ọ̀nà kan, ayọ̀lẹ̀ o, àyàdúrà yẹn ayọ̀lẹ̀ ṣáà ni. Tó bá dẹ̀ jẹ́ pé ti faithfulness yẹn náà ni, á ti tó bá fẹ́ jẹ́ pé ó lè ní tó pọ̀ bọ̀, tó bá ti ṣe ìpinnu pé mi ì fẹ́ ṣe mọ́ tí n bá ṣe ìgbéyàwó, kó bẹ̀rẹ̀ sí ní dánwò lásìkò tó bá wà nínú ìbádọ́rẹ̀ẹ́ yẹn, bóyá á lè work out fún or not, á lè mọ̀. Torí ohun tí ènìyàn ò bá ń ṣe tó ń bí tó bá ní èèyàn practice nǹkan, òun ló máa mọ lára. Á wá di ọ̀gá bẹ̀ wá ní à ó ti kókó tó ti ó dé kókó tó ti ń fi kọ́ra o, ó ti wá mọ orin yẹn kọ dáadáa gan sìn, ó ti mọ dùrù yẹn lù gan, torí pé ó ń ṣe léraléra léra. So á ti pinnu pé lásìkò ìbádọ́rẹ̀ẹ́ yẹn, òun á ti máa já gbogbo àwọn yẹn sílẹ̀ pé ah, mi ì fẹ́ ṣe mọ́, mo ti mi ti bá ti lè ṣègbéyàwó báyìí, gbogbo àwọn ayé ìgbé ayé tí ò da yẹn, mo fẹ́ fi sílẹ̀. Á wá máa fi ìgbà yẹn ló máa ti bẹ̀rẹ̀ sí fi sílẹ̀. Kò ń ṣe pé á sì ṣe wọnú ìgbéyàwó pé wọ́n á ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀, á ti máa fi kọ́ ara ẹ̀. Yorùbá lóhun tí Yorùbá ti nígbà ló lówó tálákà láti bẹ̀rẹ̀ sí ní kọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
They should always sow the seed of faithfulness, láti jẹ́ olóòótọ́ sí ọkọ, láti jẹ́ olóòótọ́ sí aya. Kí bẹ́ẹ̀ ni kó jẹ́ bẹ́ẹ̀ ni, kí aago 2 kó jẹ́ aago 2. Kọ́ máa sọ pé kinní kan African time. Let your no be no and let your yes be yes. Kọ́ ní à ó ti sọ pé no àbí ó ní bẹ́ẹ̀ kọ́, à bẹ́ẹ̀ ló ṣe rí, kì í parọ́. Tó bá ti lè sọ pé no, no ni. Àsìkò ìbádọ́rẹ̀ẹ́ ló ti máa wáyé. Wàá ti mọ̀ pé tẹ́ bá ti ní à àjọ fẹ́ lọ sí, bóyá wọ́n jọ pé èèyàn, wọ́n lè bóyá wọ́n pè wọ́n sí seminar, àbí bóyá wọ́n fẹ́ ṣe end of the year party níbi iṣẹ́ èèyàn kan, ó wá pe olólùfẹ́ ẹ̀, ó pe ọ̀rẹ́bìnrin àbọ̀rẹ́kùnrin ẹ̀, ó ti pè é pé aago 2 ni o. Ìgbà tó máa fi di bí aago 1:30 àbí aago 2 kù bí ìṣẹ́jú 5 ló bá dédé pé à ìwọ ń kọ́ ò wá mọ́ ni, à òun ò lè lọ mọ́, òun gbàgbé pé òun yẹ kóun ti pè látànà, òun ò lè. Á ti mọ̀ pé lè kò ń ṣe lóòótọ́. Àbí wọ́n jọ fi nǹkan síbì kan, ó ti sọ pé à òun ò ní kinní kan o, wọ́n jọ fẹ́ jáde. Ṣe mọ̀ àwọn nǹkan tó yẹ kóbìnrin tó máa wò ni pé lásìkò ìbádọ́rẹ̀ẹ́, ẹ lọ sí ilé ìtura, ẹ fẹ́ lọ ilé ìgbafẹ́, ẹ lọ bóyá ẹ fẹ́ lọ jẹ lunch àbí dinner, ẹ kàn fẹ́ gbéra yín jáde. Gbogbo àti bá ti débẹ̀ ni bọ̀bọ́ yẹn á ní pé kò sówó lọ́wọ́ òun, ò mówó dání. Ìwọ àti èèyàn fẹ́ jọ jáde gẹ́gẹ́ bí olólùfẹ́, ẹni tó òdẹ̀ ló fẹ́ fẹ́, òdẹ̀ ti mọ̀ pé ọkọ ló lórí ayé o. Àkọ́kọ́, kò mówó dání, kí ló ń tọwọ́ bà pò? Ah, ó dẹ̀ pé òun ti gbàgbé kíní tó máa fi ń gbowó nílé ìgbò. Ìkejì, kò mówó dání. Ìkẹta, kéèyàn ti mọ̀ pé kò ń ṣe ọkùnrin tó wà responsible. Tó bá fẹ́ tán, òun ló máa take care gbogbo bills nínú ilé. Ṣùgbọ́n tó sọ pé òun ò mówó dání, tó ti ní kó òun mú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ báyìí, níṣe ni àwọn ẹgbẹ̀rún kan dànù ní àpò ẹ̀. Á ti tètè mọ̀ pé ah, eléyìí ò ń ṣe olóòótọ́ o. Obìnrin á mọ̀ tí ọkùnrin, ọkùnrin náà mọ̀ tóbìnrin. Kí bẹ́ẹ̀ ni kó jẹ́ bẹ́ẹ̀ ni. Another seed tó yẹ ká máa sow ni the seed of acceptance. Ṣé ó gbà á bó ṣe rí? Ṣé kìí ṣe pé ó gbà torí ohun tó fẹ́ dà lọ́la? Unfortunately for him or her, ohun tó rò pé ó máa dà lọ́la yẹn kò wá dà á.
Tó ìfẹ́ tán.
Ìfẹ́ bá parí.
Kó tó di pé ẹ tẹ̀síwájú lápá ibi tí ẹ dúró, ẹ jẹ́ kí a kọ́kọ́ dókè lọ́ngbà tá a bá padà dé, à tẹ̀síwájú níbi tí ẹ bá ọ̀rọ̀ tì sí. Ẹ̀yin ará ilé, a lérò pé ẹ ti ń rí ọgbọ́n kan àbí méjì dìmú nínú tí àlejò wa ń bá wa sọ, pàápàá jùlọ àwa tí a wà nínú ìbádọ́rẹ̀ẹ́. Mo lérò pé ẹ ti ń fọkàn bá wa lọ bí a ṣe ń yànnàná rẹ̀. Ọ̀dà ẹ̀ mọ́ yìí kò ń bẹ̀, nítorí tá a bá padà dé, ìfúnrúgbìn tí ká mọ́ gbà fúnra wa, tí a mọ̀ sí acceptance, òun náà níbi tí wọ́n bá ọ̀rọ̀ tì sí, ibẹ̀ náà ni wọ́n ti mú tí a bá padà dé. À ń bọ̀.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala bó ṣe ń lọ náà ni ẹ wà lórí ètò Káàárọ̀ Oòjíire. Ohun tí a sì ń gbéyẹ̀wò láàárọ̀ tòní òun náà ni àwọn ohun tó yẹ kí a mọ̀ fúrúgbìn lásìkò ìbádọ́rẹ̀ẹ́. Àlejò wa tí wọ́n ti wà pẹ̀lú wa, tí wọ́n ti ń bá wa yànnà rẹ̀ látàárọ̀, àwọn náà ni arábìnrin Tèmítọ́pẹ́ aya Ọlájẹ́ngbèsì. Ẹ kú atótónu látàárọ̀, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ̀tọ́ ibi tí a bá tì sí òní ìfúrúgbìn kí a mọ̀ gbà fúnra wa.
Bẹ́ẹ̀ ni, olóòtú. The seed of acceptance.
Tọ́.
Ṣé ó gbà bó ṣe rí? Obìnrin tí ó ti mọ̀ nínú ìwé mímọ́ pé ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín. Ṣé ó gbà fún ọkọ yẹn gẹ́gẹ́ bí orí? Àtìgbà tó ti ń bára wọn dọ́rẹ̀ẹ́ ni ò ti ń gbà fún. Ọkùnrin ò ní fún lódìdí, obìnrin gá lòun fẹ́ láàbọ̀.
Tó.
Ọkùnrin á ní àbọ̀ lòun fẹ́ fún, obìnrin á ní òun ò fẹ́ àbọ̀, odidi lòun fẹ́ gbà o.
Àfi tó bá kún.
Àfi kó tún máa kún àkúnwọ́ sílẹ̀. Obìnrin tó bá ti máa wà submissive, àti àsìkò ìbádọ́rẹ̀ẹ́ láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Kò ń ṣe pé á ní ìgbà yẹn lòun ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀. The seed of acceptance, àtìgbà yẹn láti bẹ̀rẹ̀. Kì í ṣe pé ẹlòmíì, kò ń ṣe pé bóyá present situation, nǹkan tó ṣẹ̀ṣẹ̀ lákòókò yẹn ló fi fẹ́. Ó ti rí ọjọ́ ọ̀la yẹn. Ìmí ò tiẹ̀ mọ past ẹ̀ rárá. Tó bá wà mọ̀, kò wá ní gbà fún un. Òun la ṣe ní pé ní ìgbà tá à ń sọ̀rọ̀ nípa ohun tó yẹ ká sọ lásìkò ìbádọ́rẹ̀ẹ́, láti ní ká sọ̀rọ̀ nípa ara wa, pé ká sọ̀rọ̀ nípa òní, ká sọ ọ̀la, ká wá sọ tàná, ká jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé òun ti di ẹ̀dá tuntun o. Ìwà tóun wù tẹ́lẹ̀ yẹn o, òun ò wù mọ́ o. So ìgbà yẹn náà ni òun ló wá tún ní í ṣe pẹ̀lú àwọn tó yẹ ká máa fúrúgbìn yẹn. Ẹni tó jẹ́ pé àná ẹ̀ ò dáa, tó wá sọ fún olólùfẹ́ ẹ̀, ṣé ó gbà á? Torí tó bá téèyàn bá ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn ò bá lè gba àná ńgbà míì, kò ní lè gba ọ̀la o, torí a lè predict ọ̀la pé nǹkan báyìí
yóò ṣẹlẹ̀.
ló máa Ṣẹlẹ̀.
Ihun tó máa ṣẹlẹ̀ ní ìṣẹ́jú 2, ìṣẹ́jú 1 síbi tá a wà yà, lè sọ. Àfọlọ́hun nìkan ló mọ̀. Yàtọ̀ sí pé àwọn ìjọ àwọn oní ìwé kan tán ni wọ́n fẹ́ predict pé ẹ̀ bí òjò máa rọ̀ láago mélòó kan báyìí bí kan. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a rí pé ó máa ń ṣe déédéé. Ọlọ́run máa ń fún wọn ṣe. Ṣùgbọ́n nípa pé ìrìn àjò ọjọ́ ọ̀la nínú ìgbéyàwó, èèyàn ò lè sọ pé báyìí ló ṣe máa rí. Tó túmọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ pé tí acceptance yẹn ní í ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ rí ọmọbìnrin míì kó tó marry, ẹ rí figure eight yẹn bẹ̀. Figure eight yẹn máa dúró déédéé. Ẹ jẹ́ kó lóyún àkọ́kọ́, àkọ́kọ́ bọ́ sí 9. Ẹ jẹ́ ó bí kejì, ó ti ń di 10 bọ̀. Ẹlòmíà bímọ mẹ́rin, in fact, a lè sọ pé bóyá ìkẹrìndínlógún ló wà bí ìkẹtàdínlógún.
Tó wọ́n parí sí lẹ́tà H.
Ara ó ní í ṣe pẹ̀lú acceptance yẹn náà.
Tó.
Torí ó ti gbà á pé ohunkóhun tó bá lè ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la, wọ́n á gbà bẹ́ẹ̀. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin á sọ pé ah, bóun ṣe rí i, tí obìnrin bá ti ń sọ fún ọkùnrin pé òun like bóun ṣe rí, as in, kò ń ṣe pé bóyá ó ń bú Ọlọ́run o, bóyá ó ti sanra díẹ̀, sọ pé ah, òun like ẹ̀, ohun tó ń retí lọ́dọ̀ ọkọ ẹ̀ ni pé kó bá wá ọ̀nà bí bí a ṣe rí bó ṣe wù ú yẹn, kó bá wá gbogbo ọ̀nà tó lè fi ràn lọ́wọ́.
yóò ṣe wálẹ̀.
Ah, bóyá wà lọ máa ṣe exercise ni o, bóyá wà gym ni o, bóyá ká lọ bá wọn tó mọ̀ nípa oúnjẹ ni, ẹ mọ̀, a lot of things like that tó lè fi help ẹ̀. Nǹkan tó expect nìyẹn. So acceptance ní í ṣe pẹ̀lú kẹmọ kéèyàn mọ ìgbésí ayé ẹni yẹn lánàá àti lónìí àti lọ́jọ́ ọ̀la.
Kó dẹ̀ gbà bẹ́ẹ̀.
Kó dẹ̀ gbà fún pé ó dáa, mo ti gbà fún ẹ, mo gbà láti bẹ̀rẹ̀ ìrìnàjò pẹ̀lú nǹkan tó lálẹ́ yìí. Ẹlòmíì sọ pé à láyé òun o, àfi tóun bá wọ ibi tí wọ́n ti ń record, òun gbọ́dọ̀ ṣe album, òun gbọ́dọ̀ kọrin, olórin lòun, kinní kan. Ẹ̀rí ẹlòmíì tó bá ti lè ṣègbéyàwó báyìí, gbogbo àwọn visions yẹn á dẹ̀ kú. Wọ́n á ní à ó yè ọkọ ẹ̀ ò gbà fún un. Ìmíì, nǹkan tó fẹ́ ṣe, ìyàwó ẹ̀ ló ka lọ́wọ́ kò gbà fún. Ẹni tó ti mọ̀ pé òun fẹ́ fẹ́ yẹ, tó mọ̀ pé òun ti fẹ́ fẹ́ òṣìṣẹ́ Olúwa, yálà nínú ilé ìjọsìn kankan, ó yẹ kó ti mọ̀ pé commitment ló need gẹ́gẹ́ bí obìnrin. Ó need endurance, ìfaradà, gbogbo yẹn ló máa gbà fún.
Kó tó wá lọ jẹ́ ajíhìnrere, ó lè jẹ́ ẹ̀kan lọ́sẹ̀ náà máa máa ríra wọn. Ṣùgbọ́n tí ò bá gbà á bó ṣe rí, tí ò mọ iṣẹ́ ẹ̀ fún, ọ̀pọ̀lọpọ̀ ìjà ló máa máa ṣẹlẹ̀. Ọkùnrin yẹn gan kò ní lè kó ádàgbà téèyàn bá bomi pa iná nǹkan tó yẹ pé torí pé olólùfẹ́ ìyàwó ẹ̀ tọ́jọ́ ń rin ìrìn àjò yìí, kò gbà fún, kò gba irú ènìyàn tó jẹ́ fún. Ẹlòmíì ní obìnrin, àwọn ọlọ́mọ yẹn dẹ̀ ń kọrin o, ní àyè akọrin gan, òun ni ó wà lára àwọn vocalist wọn. Wọn á ní à túgẹ́ yẹn bá kọrin báyìí kínní kan, ṣùgbọ́n tó ti ṣègbéyàwó tán, ọkọ ẹ̀ ti sọ fún pé ayé ò yọ o, iṣẹ́ Sunday to Monday ló gbà. Ṣé mọ̀, á máa dùn ún pé ah, ìran yìí dẹ̀ kú mọ́ ọ nínú. Ó ń ṣẹlẹ̀ sí ọkùnrin, ó ń ṣẹlẹ̀ sí obìnrin. Téèyàn bá fẹ́, it is not advisable for a guy to marry a lady that does not accept his past, torí past yẹn ti ṣẹlẹ̀ o. Ọjọ́ ọ̀la, future gan ló wá burú jù, torí ò mọ ohun tó sì lè ṣẹlẹ̀. So acceptance yẹn, àsìkò yẹn ló ti máa bẹ̀rẹ̀ sí ní máa kọ́. Wọ́n fẹ́ lọ bìkan, rárá, tiẹ̀ ló gbúdọ̀ máa yẹ ní gbogbo, kò welcome idea partner ẹ̀ rí. Gbogbo ẹ̀ òun ló fẹ́ máa ní sale bí ìtọkùnrin àbóbìnrin, kò síbi tí ò ti ń ṣẹlẹ̀. Tọ́wá ní a fẹ́ lọ bìkan, òun ló máa mú ibi tán máa lọ. Ok, jẹ́ ká hang out ní weekend, kí ló feel? Á ní ẹ òun lá mú ibi tán lọ. Next weekend, òun ló máa mú. Tí yẹn bá ní ẹ jẹ́ kémi sàá ní rárá, òun lòun mọ ibi tó dáa jù. Bó ṣe máa ṣe nìyẹn. Kò accept ẹ, kò gba opinion tiẹ̀ mọ́ tiẹ̀, èròǹgbà tiẹ̀ yàtọ̀ sí ti tiẹ̀. So ó ní í ṣe pẹ̀lú kéèyàn rí pé ò ẹni tó o fẹ́ bá rìn yẹn, rí pé ó mọ àná ẹ̀, jẹ́ kó kọ́kọ́ mọ òní ẹ̀ fún ẹni, kó kọ́kọ́ gbà ẹ́, kó gbà ẹ́, kó tètè jẹ́ kó tètè mọ̀ ẹ́ pé o ò mara mú, má dìbọn. Tó bá ti ń bọ̀, má máa lọ háyà àwọn èèyàn kan wá máa múra fún ẹ. Jẹ́ kó mọ̀.
Bí mo ṣe ríre o.
Bí mo ṣe ríre o, bóyá ó máa gbà ẹ́ o àbí kò ní gbà ẹ́. Bí ò gbà ẹ́, lòmíì máa gbà ẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé ohun tó jẹ́ pé ò lè réyàn, tẹ́ni ò lè rẹ́ni tó máa gbà á ní àríyàn sọ fún pé ò lè réyàn gbà ẹ́ o pẹ̀lú ìwà yìí o, àfi tó o bá yí padà o. Bó o tiẹ̀ lè ṣe tán lẹ́ẹ̀kan, àwọn àfijọ́ kan bọ́ ọmọ tó rù díẹ̀díẹ̀ ni. Máa bẹ̀rẹ̀ sí ní kọ́ o. Á ti di pé ìkíní wá, ó kẹ́bẹ, ìkejì tí mo pàdé ó lọ, ìkẹta ó lọ. Tó bá jókòó, tó bá rà, tó bá lọ bá àwọn onímọ̀, tó bá bá sọ, wọ́n wò pé ibi báyìí ni ogun ti ń wá. Ọ̀tọ̀ ni ogun ìdílé, ọ̀tọ̀ ni ogun onílara. Ogun tó burú jù láyé òun lógun àfọwọ́fà. Àfọwọ́fà máa burú o. Ogun tẹ́nìyàn jẹ́ pé òun fúnra rẹ̀ ló fúnra rẹ̀ fi ń ja ara ẹ̀. Ogun àmọ́mọ̀já fúnra ẹ̀ wá ní kò sẹ́ni tó ń ṣe ẹ̀. Tẹ́lómi bá ṣàlàyé ọ̀rọ̀ ẹ, ilé òun náà ti ń ṣe gbá, ilé mọ́mì náà ti ń ṣàwo, tó bá ṣàlàyé tán, wèrè kọ́ lá rojọ́, wèrè kọ́ lá dá o. Tó bá jẹ́ ẹni tó lóye àwò dáadáa, á ní gbogbo ohun tó kà á lẹ̀ yìí, ogun ò já ẹ́, ìwọ ló ń jara ẹ̀. Lọ́nà wo? Á wá ṣàlàyé ẹ̀ fún eléyìí eléyìí, bó ṣe yẹ kó o ṣe ni. Ṣé o mọ̀ pé nǹkan tó ṣe báyìí ló fa nǹkan báyìí? Àìṣe nǹkan báyìí ló fa nǹkan báyìí. Ṣé ogun tún nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la fi ń ìjọba. Ṣé ìjọba ló ní kéèyàn ṣe double parking sí títì?
Àtọ̀.
Àbí IQ? Kì í ṣe gbogbo nǹkan la lè máa fi bú ìjọba. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ogun. Ogun àfọwọ́fà, ibi tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe rẹ̀, òun lógun tó ń jà rẹ̀ láti Genesis to Revelation, òun ni kò sẹ́ni tó ń jà. Tó bá ti wá rí i pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀, wọ́n lè sọ fún pé ó lè rẹ́ni obìnrin gbà ẹ́ bá ẹ gbé pẹ̀lú ìwà yìí o. Kò sí bí ọkùnrin yẹn ṣe lè lẹ́mìí Ọlọ́run tó kò lè bẹ́ẹ̀ gbé wà tó bá yí padà o. So the seed of acceptance kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn rárá at all, kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Obìnrin láti sow the seed of submission, ìrẹ̀ra ẹni sílẹ̀. Tó bá ti mọ̀ pé obìnrin ní ẹ́, ìwọ náà tó jẹ́ ọkùnrin, máa wò lásìkò tẹ́ ti ń bára yín dọ̀rẹ́, ṣó wà submissive enough láti jẹ́ pé a lè pè ní ìyàwó?
Tó ní ìtẹríba.
Gbogbo ìgbà ló máa ń wú gágágágágá, kò like bàbá ẹ̀. Mo máa ń sọ pé obìnrin tí ò bá ti fẹ́ràn bàbá ẹ̀, ó máa ṣẹlẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀ sí ọkọ ẹ̀. Gbogbo ọkùnrin ló kórìíra. Gbogbo ọkùnrin ni ò kì í fẹ́ gbà sí wọn lẹ́nu. Kí ọkọ yẹn náà ti mọ̀ pé ogun tóun máa jà Tóun bá fẹ́ nìyẹn. Even ọ̀gá ẹ̀ níbi iṣẹ́ gan, á ti mọ̀ pé, "Ah, this lady hates authority, she hates being controlled." Á ti tètè mọ̀ pé kò fẹ́ kẹ́ni sọ fóun pé ṣe báyìí, ó fẹ́ máa dá tiẹ̀ ṣe ni. Ọkùnrin yẹn á lè ti mọ̀. Seed of submission kò ń ṣe ohun téèyàn ń dájọ́ sí àbí téèyàn kọ ìjọ tó máa bẹ̀rẹ̀ ẹ̀ sílẹ̀. Inú ìwà nẹ ló ti mọ̀. Seed of submission á ti di pé táwọn bá ti jọ wà papọ̀, á jẹ́ kí ọkọ yẹn máa mọ̀ pé ọkùnrin lòun. Ṣe mọ̀ ọkùnrin, wọ́n ti ọkùnrin, ìgbàgbọ́ ọkùnrin kíní yẹn ti wà nínú àwọn ọkùnrin pé, "Ah, ó mọ̀ pọ́kùnrin ni mí ni." It's a natural thing. Kò ṣe pé bóyá wọ́n fi ń ṣe ìgbéraga. It's part of them being a man. Tá bá rí ẹ̀gbọ́n àtàbúrò gan, tí ẹ̀gbọ́n bá jẹ́ obìnrin, tí àbúrò jẹ́ ọkùnrin, láti bí ọmọ ọdún 3, 2, tó bá ṣe nǹkan, tó bá ní àníṣe àwọn oníṣẹ́ ò mọ̀ pọ́kùnrin ni, kíní yẹn ti máa wà ń bẹ̀. Ẹ rí ọmọ ọdún 4 míì lóbìnrin, ohun tí ò lè gbé at her age, tí agbára ẹ̀ ò gbé, àbúrò ẹ̀ tó jẹ́ ọmọ ọdún 2 ọkùnrin á gbé. Ìyẹn kàn máa wò pé, ẹ̀ẹ́n, how come? Torí pé ọkùnrin ni. So ìwà yẹn náà máa ń wà nínú ọkùnrin pé, "Ah, after all, I deserve your respect. You are meant to respect me." Bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. So o ti fẹ́ fẹ́yàn, o ti ń wò ó pé gbogbo ìgbà kò sí ní tó lè ṣe, kò tiẹ̀ ìtẹríba yẹn ò sí ń bẹ̀ rárá. Ìtẹríba ò ní ṣe pẹ̀lú bọ̀dá àǹtí o. Ẹ tí gbọ́ àǹtí títí ṣe ẹ̀yà wèrè rí ni.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú àpọ́nlé.
Pẹ̀lú àpọ́nlé ni. Ṣe rí pé èèyàn wà submissive, èèyàn ò ní pé kó máa pè é ní kó máa, ó ní í ṣe pẹ̀lú kéèyàn dáyàn pé kó má kàn máa sọ̀rọ̀ ṣàkàlà. Ṣùgbọ́n ọ̀dẹ̀ ẹ rí wọn, ọkùnrin lẹ́yìn kò lówó fún rí o, ṣùgbọ́n àbùkù tó ń fún kó kú máa ṣe owó gan, ìbádà ìbádà. Ṣe rí ẹlòmíì kò mọ́ ṣe ń sọ pé ẹ fún yàn bọ̀tá pọ́nlé. Kò ní sọ ti ṣàkàlà, á welcome opinion ẹ̀, ṣe mọ̀, á ro tẹni yẹn mọ́ tiẹ̀ pé báwo ló ṣe máa feel. Wọ́n ní téèyàn bá ti ní gbà kóun náà má fi lọ̀yàn. Á wò pé, ah, he is a man, so we should give him respect. Á mọ̀ obìnrin tó bá ti ń pọ́n ọkọ ẹ̀ lé kò lè ṣàlùfàṣà sí ọkọ lọ́kọ, kò lè díbọ́n ẹ̀. Ohun tóbìnrin lè díbọ́n ni pé kó máa rí ọkọ ẹ̀ fi nílé, kó máa kúnlẹ̀ fún àlùfáà ẹ̀. Ó ṣeé ṣe, ó kọ́ mọ́, ó jẹ́ nǹkan tó wọ́pọ̀ láàrin obìnrin. Ẹ lè rí obìnrin tó jẹ́ pé nínú ilé ẹ̀ báyìí, ọkọ ẹ̀ kò tó igi ìṣáná lójú ẹ̀, ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ níta, ṣùgbọ́n níṣe ni ò ṣeé ṣe kẹ́ ẹ rí obìnrin tó ń pọ́n ọkọ ẹ̀ lé kó tàbùkù ọkọ lọ́kọ. Méjèèjì yẹn ó yé àwọn olóòtú bí mo ṣe ṣàlàyé ẹ̀.
Bẹ́ẹ̀ni, àgbọ́yé.
Kò ṣeé ṣe. Ẹni tó jẹ́ pé ọkọ ẹ̀ ó fi sí ipò ọkọ, ó ń ṣe gẹ́gẹ́ bí ọba. Lẹ́yìn Ọlọ́run, ọkọ tún ni Ọlọ́run fún àwọn obìnrin. Bọ́lọ́run ṣe dá wa ni. Lẹ́yìn Ọlọ́run wa o, ọkọ wa olúwa wa kejì ni. Ẹni tó bá dẹ̀ ṣe á jẹ èrè ẹ̀, á rí pé òun á rí ògo, ohun gbogbo tó bá ń ṣe á máa lọ déédéé torí pé inú ọkọ ẹ̀ dùn sí i, ó pọ́n lé gẹ́gẹ́ bí ọkọ. Ó lè má lówó lọ́wọ́, but the fact still remains pé òun lọ́kọ. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, òun ló ń gbé 98% of nǹkan tó ń ṣe nínú ilé wọn, bó sì pọ́n ọkọ ẹ̀ lé. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, kó tó mu ó ti bọ́ sí i, kó tó lù ú ó ti dún.
Bẹ́ẹ̀ni.
Torí pé gbogbo ìgbà nínú ọkọ ẹ̀ dùn sí i. Kò sí ẹni tó lè jí láàárọ̀ kó kúnlẹ̀ kí ọkọ ẹ̀, ó kí i pé, "Ah, my dear," àbí orúkọ kórúkọ tó lè máa pè é, "Ẹ káàárọ̀ sà," kó ní ó fún lépè rárá, á gba àdúrà fún ní.
Àdúrà ni ó gbà lẹ́nu ẹ̀.
Àdúrà yẹn dẹ̀rẹ́, kò sí ọjà bí tẹ́ ẹ lè lọ, á dáa fún ẹ, ò sí lórí igbá.
Kò sí.
Kò sí.
Wọ́n ń tà wàá ṣoríire, wọn kì í tà. Kò sí owó téèyàn lè mú dání kò lè ríra.
Kò lè rí.
So àpọ́nlé ọkọ ṣíṣe, ó máa ń jẹ́ kí obìnrin jókòó kó fẹ̀yìntì jóúnjẹ ọmọ nínú ìrọ̀rùn. Ó máa ń jẹ́ kí ohun gbogbo tó bá ṣe kó lọ déédéé, ó dẹ̀ máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ogun. Kò sí bí ọkùnrin yẹn ṣe lè sán lórí tó, kó sán lórí jù bẹ́ẹ̀ lọ, orí yẹn á set.
Bó ṣe dà orí ẹ̀ ṣe yí yẹn tó á set. Ó pọ́nlé láàárọ̀, ó pọ́nlé lọ́sàn-án, ó ti ń bọ̀ láti ibi iṣẹ́, bó ń pè lórúkọ gan. Ṣe mọ̀ alákọ̀wé, wọ́n lè máa pera wọn ní àwọn romantic names yẹn, which is allowed. Níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ obìnrin àbí ọkùnrin ò mọ̀ yín pé ṣe rí àwọn orúkọ yẹn, ó máa ń ọ̀pọ̀lọpọ̀ ogun ló máa ṣẹ́ láì mọ̀. Inú ti ń bí ẹ̀bọ̀ rere, ó ti rò pé àyẹ̀wò ń ṣe kàn ní ọ̀ní, what happened now? Àmọ́ àbúrò pé ìfẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Ọkùnrin mi àkọ́ wò pé ó ti mọ bó ṣe máa ń mú mi, ó dẹ̀ tán síbẹ̀. Ṣùgbọ́n bàbá alágbájá tí ò bá bí lágbájá ńkọ́, ṣé wọ́n ní pẹ̀lú àwọn lẹ́nu? Ṣe rí orúkọ yẹn náà, a kàn sáré yà bàrà síbẹ̀ níbi tá à ń sọkọ́ nìyẹn o. Ká máa pọ́n ara wa lé. Romantic names ó pọ̀ lóríṣiríṣi, ó pọ̀. Ẹ̀rẹ́ lòmí ọmọ adé orí mi, ìfẹ́ mi, ayò mi, ọkàn mi, onítèmi. Àwọn ẹlòmíràn sọ pé ó ti ń fi búrẹ́dì kó lómi, jẹ́ kó fi kó.
Òun ló ní búrẹ́dì rẹ̀.
Òun ló ní nǹkan ẹ̀, òun ló lomi ọbẹ̀.
Oúnjẹ lomi ọbẹ̀.
Wọ́n jẹ́ máa fi kóra wọn jẹ. So obìnrin tó bá ń ṣe àpọ́nlé ọkọ ẹ̀, irrespective of her age, her post in the office, ẹ mọ̀ ẹlòmíì òun ni ọ̀gá fún gbogbo àwọn òṣìṣẹ́, àtọkùnrin àtobìnrin, gbogbo wọn ló ń tẹríba fún, ṣùgbọ́n kó mọ̀ ẹ̀kọ́ tó ń bá fi lè wọ ẹnu géètì ilé àwọn Òun lọ́gàá mi o.
Òun kọ́ lọ̀gá nínú ilé. Òun lọ́gàá.
Ọ̀gá méjì ò dẹ̀ lè wọ ọkọ̀, àfi ẹ̀rọ òfurufú ló máa ń ní two pilots. Tí dírẹ́fà bá ti di méjì, ìgbóná fẹ́ forí sọ yẹn. So tó bá ti mọ̀ fún tó ń pọ́nlé, á gbóúnjẹ ẹ̀, kò ní gbóúnjẹ ẹ̀ fún ọmọ ọ̀dọ̀ kó lọ gbé fọ́kọ, kò ní fọwọ́ òsì jù fún, bó tiẹ̀ jẹ́ left ló ń lò, tó bá ti bìlí pé ọwọ́ òsì kò ń ṣọwọ́ àpọ́nlé, méjèèjì tẹ̀lé Ọlọ́run fún wa tó wúlò. Á pọ́njẹ ọkọ lé, á ṣoúnjẹ fọ́kọ lásìkò. Tó bá wojú ọkọ, ti mọ̀ nǹkan tọkọ ẹ̀ fẹ́, á ti ṣe fún, á dà fún ẹ, á dà fún ẹ. Tá bá rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọ́n á ní kó lọ wá ìyọ́nú ọkọ ẹ̀. Ìmíì wọ́n á ní kó lọ wá tìyàwó ẹ̀ náà. Ìmíì náà wọ́n á ní pé kó lọ gba àdúrà lẹ́nu ọkọ ẹ̀, nítorí pé ẹlẹ́dàá ọkọ ẹ̀ ò súre fún, kò ṣe ojúṣe gẹ́gẹ́ bí ìyàwó, kò tẹríba, kò rẹ ara ẹ̀ sílẹ̀. Wọ́n ló ti ní ìgbéraga jù. Ìgbéraga yẹn máa ń jẹ́ kí aláre jẹ̀bi. Òun ló jàre o, ṣùgbọ́n ó ti da gbogbo ẹ̀rú.
Pẹ̀lú ìgbéraga.
Pẹ̀lú ìgbéraga, pẹ̀lú ọ̀rọ̀ àlùfàǹṣá, á sọ̀rọ̀ bí ẹni tí ò ń jẹyọ̀. Ṣe mọ̀ ẹlòmíì, ìgbéraga yẹn dẹ̀ ó lè jẹ́ ilé ló ti kọ́. Ìyá ẹ̀ náà ló ń control bàbá ẹ̀, òun ló ń darí bàbá ẹ̀, ìyá ẹ̀ láláṣẹ. Á ti wá wò pé mọ́mì mi ṣáà ń ṣe, ó ṣiṣẹ́ fún un, jẹ́ kóun náà ṣe.
Tó ó ti wá Bọ́láńlé. Tó.
Ẹlòmíì àti bàbá àti ìyá wọn á dẹ̀ ti máa sọ fún pé obìnrin tó bá ti ní ìgbéraga, òun dúró nílé ọkọ, rẹ́ra ẹ sílẹ̀, kò ní gbọ́. Tó bá wá di pé àwa di pé ṣe mọ̀ ọkùnrin ó níbi tí ènìyàn ẹlòmíì bá ṣe lè control tẹ anger wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwa ní temperament ẹnìyẹn ó ṣe kìíní kan ọ̀tọ̀ọ̀tọ̀, ó differ. Ẹlòmíì kò sí nǹkan tẹ́ lè ṣe, ó máa máa wò ní. Èmi kò tó sọ̀kan bẹ́ẹ̀, ó ti fún ní mẹ́ta. Wọ́n á ní ọmọkùnrin yẹn ò dẹ̀ ń sọ̀rọ̀ àfìgbà tó pàpà tí lògiri. Irú ẹni yẹn ti aláṣejù ni.
Aláṣetẹ́.
So àsìkò ìbádọ́rẹ̀ẹ́ lèèyàn máa máa fún àwọn irúgbìn yẹn. If you want to be submissive, àsìkò yẹn ló máa bẹ̀rẹ̀ sí kọ́. Wàá ti máa ṣe, ah, mo fẹ́ wà sọ, ó ti ń gbóríṣiríṣi àwọn preachings pé obìnrin láti wà submissive, ó kà á níwèé, ó wò ní, ó ti oríṣi, ó ṣáà ti mọ̀, ó dẹ̀ ti mọ̀ pé òun dẹ̀ rèé, kì í gbọ́ kì í gbà lòun. Ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí ní kọ́. Tó bá ti ń sọ, àwọn sọ ok, á máa kọ́. Tó bá ti ń kọ́, tó ń fi àdúrà tì àmọ́ lára, á wá rí i pé ó ṣeé ṣe fún òun. Á rí i pé ìgbà tó ń wá wọnú ìgbéyàwó yẹn, wọ́n á ní, ah, ẹ̀ẹ́n, ṣé pé o lè, ah, hey, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo bọ́ Ọlọ́run dúpẹ́, I thank God for your life.
Ó mà ti yí padà.
Á ní àbẹ́ẹ̀ rí mi báyìí. Ìgbà tó ṣègbéyàwó kọ́ ló bẹ̀rẹ̀ o, torí ó máa fẹ́ ó lè fẹ́ bọ́ sí òdì lára ẹ̀.
ti ń ṣe láti ilẹ̀ ni.
Wọ́n ní tẹríba, ah, bọ̀ tó bá ti ń kọ lásìkò ìbádọ́rẹ̀ẹ́ yẹn, á máa rí ṣe díẹ̀díẹ̀.
Lára.
Ìgbà míì kan tó yẹ pé á fẹ́ pàṣẹ kìíní, á kàn rántí ni, á dákẹ́, kìíní á máa gbé nínú, á dákẹ́. Dídákẹ́ obìnrin ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àbí sísọ ẹ má bínú, kò ń ṣe pé bóyá èèyàn gọ̀ o, kò ń ṣe o, àsìkò yẹn náà ni. A tún ní láti fúrúgbìn ìgbọ́ra ẹni yé.
Ṣùgbọ́n àlejò, àkókò wa ti kó apapá mọ́ra.
Bọ́rọ̀ yìí ṣe dùn tó.
Bẹ́ẹ̀ ni, bóyá a tún tẹ̀síwájú ní ọjọ́ 8 nù lágbára Ọlọ́run.
Ọjọ́ 8.
Ṣùgbọ́n lónìí, Kò sí bí a ṣe máa ń ṣe lójoojúmọ́, ẹ ti mọ̀ pé ẹ gbọ́dọ̀ gba àwọn ará ilé nímọ̀ràn náà, nítorí ẹ bá gba wọn nímọ̀ràn.
Ìmọ̀ràn tiẹ̀ ti ń jáde.
Àwọn ará ilé, pàápàá jùlọ àwa tá a jẹ́ omidan tàbí àpọ́n tá a ti yàn, ẹ má jẹ́ ká máa sọ wípé tí n bá wọnú ẹ̀ tán màá yí padà, ṣèbí ìgbéyàwó ni, ẹ jẹ́ ń jẹ gbogbo ayé yẹn, ẹ jẹ́ o, ṣùgbọ́n ẹ má jẹ́ jù. Ẹ má jẹ́ ká jẹ ayé tó máa pa ìgbéyàwó yẹn gangan lára, nítorí pé ayẹyẹ ìgbéyàwó ìjẹ́ kan péré ni. Tí wọ́n ti ṣe tán, ìmí aago 3 àbí 2, wọ́n ti fọkọ àtìyàwó lẹ̀.
Kálukú ti lọlé.
Oníkálukú ti ẹ ti wá bẹ̀rẹ̀ nú ìrìn àjò yẹn. Ìgbà tẹ́ bá ti wá wọnú yẹn, àwọn tẹ́ wá ti fúrúgbìn yẹn lẹ́ẹ̀ká. So mo fẹ́ kí gbogbo wa tá a jẹ́ ọ̀tá àti ìyàn àbí tá àti wọlé ọkọ, ẹ jẹ́ ká fúrúgbìn ohun tí a máa lè kó èrè ẹ̀ tá a wúlò fún ìgbéyàwó wa.
Tọ́ ẹ ṣeun púpọ̀ àlejò wa tí
Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣé olóòtú.
ẹ jẹ́ pé wa lọ́sẹ̀ yìí.
Ẹ kú gbà gbogbo wa.
Ẹ ṣé olóòtú.
Òun náà ni ẹ ti gbọ́ tí àlejò wa ti bá wa yànnàná rẹ̀, ibi tí a bá ti sí òun náà ni a ti gbé ní ọjọ́ 8, pàápàá jùlọ gba àwọn ìmọ̀ràn tí wọ́n ti gbà wá, ẹ jẹ́ kí a mú un lò. A nílò jù báyìí lọ lónìí, ẹ tún darapọ̀ mọ́ wa lọ́la bí a tún ṣe mọ̀ dé lákọ̀tún sétí gbọ́ àti ojú ìwòran yín ẹ ní pápá padà gbọ́ ìfáwọn aráalé.
A lè sọ kọ́rọ̀ ti tán, ọ̀rọ̀ sì ń tẹ̀síwájú ni. Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ tán lẹ́nu wa. Títí dọjọ́ 8, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọjọ́ Ìbò olórúkọ òyìnbó Becky ọmọ Akínpẹ̀lúmi ni mò ń kí yín wípé ẹ máa ṣàfojúsùn ayé tó rẹwà. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá kò ní dé. Ọlọ́run ó jí wa ní ìjíyè àtìjí ìrọ̀rùn ní ọ̀la. Títí dọ̀la náà ńkọ́, ire àti ayọ̀ òun ni kẹ́ jẹ́ ká máa fi ṣègbádùn.
Bẹ́ẹ̀ ni orúkọ tèmi náà yí padà, Olúṣọlá Aliyu, àlejò wa pẹ̀lú Becky lọ́nà àdágbére fún mi pé ní agbára Ọlọ́run, ire àti ayọ̀ tí a fi yín sí òun náà ni a fi pàdé lówùúrọ̀ ọ̀la. Ó dàbọ̀. Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Ajíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Torí eléyìí tún
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ilé.